Ọlọ́run rọ́kàn wa o, ṣàbẹ́ mọ̀ Ọlọ́run mọ bẹ́ẹ̀ sọ pé èèyàn ń wojú, ṣùgbọ́n Ọlọ́run ń wo ọkàn. Nítorí náà Ọlọ́run rí ọkàn wa. Kò ń ṣègbà tá a bá ṣe sọ jáde ní wàá sọ pé ẹ̀hẹ́n, níwọ̀n ìgbà tó ti sọ jáde ìmọ̀ àwọn adarí ẹ̀ṣẹ̀ jìn ọ́, ṣùgbọ́n ó mọ̀ bóyá a ti gbà tàbí bóyá a ti tán láti ronú pìwàdà ní tòótọ́.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín lórí ayé wa. A dúpẹ́ nítorí àánú yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí àǹfààní tí a ní láti lè jẹ́ olùgbọ́ àti olùkọ́ ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀. Olúwa, ẹ bá wa sọ̀rọ̀. Olúwa, ẹ là wá létí, ẹ là wá lójú ẹ̀mí. Ẹ jẹ́ kí ìfẹ́ yín tó wà nínú ọ̀rọ̀ yín kó gbòòrò, kó rinlẹ̀ lọ́kàn wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. A ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tí a ti ń ṣe, òun náà la pè ní ìgbàlà kúrò nínú ẹ̀ṣẹ̀. Àyẹn ni wípé ìgbàlà tó wá látọ̀dọ̀ Jésù Kristi tí tó jẹ́ wípé ó fi fún wa láti gbà wá kúrò nínú ẹ̀sùn ẹ̀ṣẹ̀. A ti ṣàlàyé lọ́pọ̀lọpọ̀, pàápàá jùlọ nínú ẹ̀kọ́ kìíní sí ìkarùn-ún, a ti ṣàlàyé nípa yẹn. A tún wá ń ṣàlàyé sí i báyìí lórí àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ìrònúpìwàdà, ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A bẹ̀rẹ̀ yẹn nínú ẹ̀kọ́ tó kọjá. Nítorí náà òun náà la tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tòní. Lára nǹkan tí mo bá wa sọ lánàá tó sì jẹ́ wípé ó lè kọ ọ̀pọ̀lọpọ̀ wa lóminú, òun ni wípé kò ń ṣèjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ló ń jẹ́ k'Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ jìyàn, ṣùgbọ́n kéèyàn gbà wípé ẹlẹ́ṣẹ̀ lòun, pòun ti ṣẹ̀, àti ìrònú pìwàdà. Nǹkan tó ṣe pàtàkì jù nìyẹn. Kò ń ṣègbà tá a bá jẹ́wọ́ jẹ́wọ́ jẹ́wọ́. Ṣùgbọ́n lónìí mo wá fẹ́ sọ nípa nǹkan tí ó wà nínú ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀, ìyẹn ni pé pàtàkì ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ máa sọ fún wa. Ṣùgbọ́n kí n tó sọ yẹn fún wa, mo fẹ́ tẹ̀síwájú níbi tí mo parí sí lánàá, tí mo sọ, a sọ pé nítorí Ọlọ́run rí ọkàn wa, kì í ṣe ìgbà tí a bá sọ jáde ló ṣẹ̀ṣẹ̀ ń ṣe ìpinnu láti dáríjìn wa. Ọlọ́run rọ́kàn wa o, ṣàbẹ́ mọ̀ Ọlọ́run mọ bẹ́ẹ̀ sọ pé èèyàn ń wojú, ṣùgbọ́n Ọlọ́run ń wo ọkàn. Nítorí náà Ọlọ́run rí ọkàn wa. Kò ń ṣègbà tá a bá ṣe sọ jáde ní wàá sọ pé ẹ̀hẹ́n, níwọ̀n ìgbà tó ti sọ jáde ìmọ̀ àwọn adarí ẹ̀ṣẹ̀ jìn ọ́, ṣùgbọ́n ó mọ̀ bóyá a ti gbà tàbí bóyá a ti tán láti ronú pìwàdà ní tòótọ́. Torí pé ọ̀pọ̀lọpọ̀ wà tó yẹ pé ẹlòmíì ó sọ̀rọ̀ jáde, ṣùgbọ́n tó yẹ pé kò sí ìrònú pìwàdà gangan, kò ń ṣe pọ́kàn ẹ ti yí padà lórí nǹkan yẹn, kò ń sì ṣe pé ó ṣe tán láti yí padà rárá àti rárá. Ó kàn sọ nǹkan yẹn jáde ní láti lè jẹ́ kí àwọn bóyá àwọn tó bá wà ńbẹ̀ tàbí àwọn tó jẹ́ pé wọ́n ń gbà níyànjú tàbí àwọn oníwàásù láti lè sọ wípé ẹ sáà máa lọ, mo sáà ti sọ nǹkan tí ẹ fẹ́ kí n sọ. Torí pé èèyàn kan báyìí ti sọ báyìí fún mi rí, tó yẹ kí nígbà mo lọ wàásù fún, mo ti sọ eléyìí nínú ẹ̀kọ́ kan tàbí òmíràn rí nígbà tí mo fi ṣàpẹẹrẹ wípé ẹni yìí, mo jókòó pẹ̀lú ọmọ kékeré ni, bí ọmọ 20 ọdún, mo jókòó pẹ̀lú ẹ̀, mo wàásù ìrere Kristi fún un. Nígbà mo sọ fún un pé ǹjẹ́ ó ṣe tán láti ronúpìwàdà, bó ṣe sọ gan, ó náà ṣe tán, ṣùgbọ́n bẹ́ẹ̀ bó ṣe sọ àti bó ṣe ń sọ tẹ̀lé mi, bó tiẹ̀ ṣe lajú gan tó ń wò káàkiri, tó sì ń sọ nǹkan tí mo ní kó sọ, ẹ rí i pé kò tọkàn ẹ̀ wá, ó kàn ń sọ ni. Nítorí náà kò ń ṣèjẹ́wọ́ ni ó mú ènìyàn, ló mú ìrònú pìwàdà, ló mú Ọlọ́run dáríjìyàn rárá. Mo ti ṣàlàyé yẹn fún wa nínú ẹ̀kọ́ tó kọjá. Àwa tó bá yẹ pé a gbọ́ ẹ̀kọ́ tó kọjá, eléyìí tí mo ti àṣàlàyé nǹkan tí ìjẹ́wọ́ túmọ̀ sí, pàápàá jùlọ nínú ìwé Jòhánù kìíní orí 1 ẹsẹ̀ 9, ẹ jẹ́ á lọ gbọ́. Kó má di kí bóyá àgbọ́ kíkú òjò dàmí agbádànù lórí ọ̀rọ̀ ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Nítorí náà mo sọ wípé kò ń ṣe ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ló ń sọ̀yàn di onígbàgbọ́. Ẹ jẹ́ kí n fún wa, ẹ jẹ́ fi àpẹẹrẹ kan gan hàn wá nínú ìwé Ìṣe Àwọn Àpọ́stélì orí 10 ẹsẹ̀ 44, ìyẹn ni ẹsẹ̀ 44, ẹsẹ̀ 44, orí 10 ẹsẹ̀ 44. Bíbélì sọ fún wa, ó ní pé bí Pétérù sì ti ń sọ ọ̀rọ̀ wọ̀nyí ní ẹnu, ẹ̀mí mímọ́ bà lé gbogbo àwọn tí ó gbọ́ ọ̀rọ̀ náà. A ó rí i pé ń bí báyìí, ilé Kọ̀nílíù ni Pétérù wà. Nígbà tó wà ń bẹ̀, ó ń wàásù ìhìnrere Kristi fún wọn. Bó ṣe ń wàásù ìhìnrere Kristi fún wọn, kò tí hàn tí ẹ̀ jẹ́ kó parí, kó ṣe altar call tàbí kó sọ wípé Ẹ̀yin mélòó wà lẹ́wọ̀n àyín báyìí tó jẹ́ pé ẹ fẹ́ fàyè yín fún Jésù? Tàbí ẹ̀yin mélòó lẹ́wọ̀n àyín báyìí tẹ́ fẹ́ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín? Kò sí nǹkan kan tó jọba yẹn. Bíbélì sọ fún wa wípé nígbà tó sì ń sọ̀rọ̀ lọ́wọ́, kò tí ì parí ìwàásù ẹ̀, ẹ̀mí mímọ́ bà lé wọn. Jésù sì sọ fún wa, kí ni Jésù sọ fún wa nípa ẹ̀mí mímọ́? Ó ní pé àwọn tí ó jẹ́ ti ayé yìí kò lè gbà á. Ó ní nítorí pé wọn kò mọ̀ ọ́n. Nítorí náà, fífi fún wọn tí a fi ẹ̀mí mímọ́ fún wọn yẹn, ó fi hàn wípé Ọlọ́run ti tẹ́wọ́ ń gbà wọ́n gẹ́gẹ́ bí onígbàgbọ́, gẹ́gẹ́ bí ọmọ rẹ̀ nìyẹn. Nǹkan tí Pétérù tiẹ̀ sọ nìyẹn nígbà tí wọ́n pe Pétérù lẹ́jọ́. Tẹ́ bá ka inú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 11, nígbà táwọn yòókù rẹ̀ tí wọ́n pè lẹ́jọ́ wípé ah ah, ó lọ wàásù fún àwọn aláìgbàgbọ́, ó lọ ń bá wọn jẹun. Ó sọ fún wọn, ó ní pé nígbà tí Ọlọ́run ti fún wọn ní ẹ̀mí mímọ́ gẹ́gẹ́ bó ṣe fún àwa náà, ìyẹn ni pé ìyẹn ló fi hàn wípé Ọlọ́run ti tẹ́wọ́ gbà wọ́n gẹ́gẹ́ bí ọmọ rẹ̀. Nítorí náà, nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa ni pé Pétérù ò tí ì parí ìwàásù tẹ́mi mímọ́ fi bà lé wọn, tọ́lọ́run fi tẹ́wọ́ gbà wọ́n, tọ́lọ́run fi rí wọn gẹ́gẹ́ bí ọmọ rẹ̀. Ìyẹn ni pé wọn ò tí ì sọ nǹkan kan jáde. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Òun ni wípé Ọlọ́run ti rí ọkàn wọn. Ọkàn Ọlọ́run ń wò. Ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ wípé wọ́n ń wá síwájú nígbà tá a sọ wípé ta ló fẹ́ fayé ẹ̀ fún Jésù, tí wọ́n nawọ́ sókè, tí wọ́n wá síwájú, ṣùgbọ́n tó yẹ kó wọ́n fayé wọn fún Jésù. Ìyẹn dáa fún wa. Mi ò sọ pé nǹkan tí ó burú ni, ẹ má sì mí gbọ́. Mi ò sọ pé nǹkan tó burú ni wípé láti pe àwọn èèyàn jáde wípé ǹjẹ́ ẹ fẹ́ fayé yín fún Jésù nígbà tá a bá wàásù tán. Ní ọ̀pọ̀lọpọ̀ gbà, ó máa ń jẹ́ ká rí wípé iṣẹ́ tá a ti ṣe é lẹ̀ yìí o, àwọn eléyìí ni ó ní àwọn ní èso iṣẹ́ ìránṣẹ́ tá a wá jẹ́ níbẹ̀ o. Bẹ́ẹ̀ ó máa ń ṣẹlẹ̀, ó ṣe pàtàkì ká lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ àti wípé ká lè ní àǹfààní láti rí wípé a tẹ̀lé wọn débi wípé à ń fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn, a sì jẹ́ kí ẹsẹ̀ wọn rinlẹ̀, a kọ orúkọ wọn sílẹ̀, a mọ ibi tí wọ́n ń gbé, a gba fóònù nọ́mbà wọn láti tẹ̀síwájú láti máa kọ́ wọn. Gbogbo àwọn nǹkan yẹn tá à ń tì nílò láti ṣe lẹ́yìn ìgbà téèyàn bá gba Kristi Olúwa àti Olùgbàlà rẹ̀ láti lè rí pé ẹsẹ̀ ẹni yẹn dúró. Àwọn nǹkan yẹn ṣe pàtàkì. Nítorí náà, láti pe àwọn èèyàn jáde ó ṣe pàtàkì, láti ìgbésẹ̀ pàtàkì ní láti lè ṣe àwọn nǹkan yẹn. Ṣùgbọ́n kò ń ṣègbà tí wọ́n bá jáde yẹn ni wọ́n donígbàgbọ́. Ìgbà tí wọ́n donígbàgbọ́ ni ìgbà tí wọ́n gbàgbọ́. Àbẹ́ ẹ̀ mọ nǹkan tí wọ́n ń pè ní onígbàgbọ́? Tó bá sọ pé onígbàgbọ́, onígbàgbọ́, kí ni ìtumọ̀ onígbàgbọ́? Ẹni tó ní ìgbàgbọ́. Orúkọ tá à ń pè wá nìyẹn. Ìyẹn ni pé nǹkan tó fi yàtọ̀ sáàrin wa àtàwọn yòókù nìyẹn. Ìgbàgbọ́, ìgbàgbọ́, ìgbàgbọ́ ló fi yàtọ̀ sáàrin wa. Ìgbàgbọ́, nǹkan tó ṣe pàtàkì jù nìyẹn nínú ọ̀rọ̀ yẹn. Àwa tá a ní ìgbàgbọ́ ńlá ń pè ní kí ni o? Onígbàgbọ́. Tá a gbàgbọ́ pé Jésù lolúwa, tá a gbàgbọ́ nínú ikú àtàjíǹde rẹ̀ àti iṣẹ́ ìgbàlà tó wá ṣe, àwa là ń pè ní kí ni o? Onígbàgbọ́. Là ń pè ní onígbàgbọ́. Jésù á ràn wá lọ́wọ́. Nítorí náà ó ṣe pàtàkì ká mọ̀ yẹn. Mo ń sọ fún wa nípa ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Kí wá ní àǹfààní tó wà nínú ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀? Torí pé àǹfààní wà tó rọ̀ mọ́ ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Pàtàkì ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ni pé ó lè ràn wá lọ́wọ́ fún ìwà mímọ́ àti ẹ̀rí ọkàn rere. Nítorí pé èèyàn ló nílò ìjẹ́wọ́, kò ń sọ Ọlọ́run ló nílò ìjẹ́wọ́. Nǹkan tí mò ń gbìyànjú láti bá wa sọ nìyẹn. Tá bá sọ pé ìjẹ́wọ́, ìjẹ́wọ́, ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀, ìjẹ́wọ́, ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Ǹjẹ́ Ọlọ́run ló nílò ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀? Rárá, ènìyàn, ènìyàn, ènìyàn ló nílò ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Ènìyàn yìí, tá bá sọ pé ènìyàn, ó lè jẹ́ àwa fúnra wa, àwa fúnra wa la nílò rẹ̀, tàbí ẹlòmíràn, ẹlòmíràn. Nítorí náà mo ti sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ nípa ilé wípé kò ń sọ Ọlọ́run ló nílò ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀, torí pé Ọlọ́run rí ọkàn. Ọlọ́run kò nílò wa láti sọ jáde wípé àṣẹ kó tó mọ̀. Ọlọ́run rí ọkàn wa, ó mọ̀ pé ó mọ̀ tàbá tí wọ́n yẹ pé bóyá àṣetán lóòótọ́ láti yí padà. Nítorí náà kò ń sọ Ọlọ́run ló nílò ẹ̀. Ẹni tó bá ń rí ọkàn kò nílò kéèyàn sọ̀rọ̀ jáde, nítorí pé kí ni ọ̀rọ̀? Èrò ọkàn tí a fi ohùn fún, òun ni ọ̀rọ̀ téèyàn sọ jáde. Nítorí náà tó bá yẹ pé èèyàn ní agbára láti rí èrò ọkàn, a ní nílò ọ̀rọ̀. Nítorí pé nǹkan tó ṣe pàtàkì ni pé a fẹ́ mọ nǹkan tó ń lọ. Kí ni nǹkan tó ń lọ? Àti rí ọkàn ẹni, a sì rí pé nǹkan báyìí báyìí ló wà lọ́kàn rẹ̀. Nítorí náà a ní nílò kó sọ jáde, nítorí pé Kò sí nǹkan kan tí yẹn ó ṣe fún wa, nítorí pé a ti rí nǹkan tó ń lọ lọ́kàn. Ipò tí Ọlọ́run wà nìyẹn. Ọlọ́run rí nǹkan tó ń lọ lọ́kàn, nítorí náà kò nílò ọ̀rọ̀ ẹnu láti lè jẹ́ kó mọ̀ wípé nǹkan tó ń lọ lọ́kàn lélẹ̀. Nítorí náà tó bá yẹ nípa ìjẹ́wọ́ eléyìí tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹnu, ènìyàn ló nílò rẹ̀. Báwo ló sì jẹ́ wípé àwa fúnra wa lè nílò rẹ̀ fún ẹ̀rí ọkàn rere nígbà mìíràn tó yẹ pé a fẹ́ rí wípé a ní ẹ̀rí ọkàn rere, a lè sọ nǹkan yẹn jáde. Ìyẹn ò ní í ṣe pẹ̀lú Ọlọ́run, ó ní í ṣe pẹ̀lú àwa àti ẹ̀rí ọkàn wa ni. Nítorí pé ẹ rí i pé nǹkan téèyàn bá sọ jáde ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ó máa ń rọrùn fún èèyàn láti gbàgbọ́. Àwa fúnra wa gangan ni o, ó máa ń rọrùn fún wa láti gbàgbọ́ wípé ah, lóòótọ́ ni mo ti mọ ara mi wípé mo wà ní ipò ẹ̀ṣẹ̀ yìí, mo jẹ́ ẹlẹ́ṣẹ̀. Nítorí náà àwa náà lè nílò ẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀rí ọkàn, fún ẹ̀rí ọkàn rere àti fún ìwà mímọ́. Tó bá jẹ́ pé èèyàn ti ẹ̀ṣẹ̀ tó jẹ́ onígbàgbọ́ tó ṣẹ̀ ní ìgbà mìíràn, fún ìwà mímọ́ láti ṣẹ̀mí pé téèyàn bá ń sọ nǹkan jáde ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ó ṣe nǹkan tí ò tọ́, ó sọ jáde, ó ṣe nǹkan tí ò tọ́, ó sọ jáde. Nígbà tó bá yá gan, yóò sọ èèyàn náà ìkà, ah, ó yẹ kémi náà ò tiẹ̀ yí padà. Èwo ni pé kémi náà máa wá pé Olúwa mo ti ṣẹ̀ o, Olúwa mo ti ṣẹ̀ o, Olúwa mo ti ṣe léyìí o, nǹkan kan náà. Nítorí náà ó lè ràn wá lọ́wọ́. Èkejì, ó ní fún àwọn ẹlòmíràn. Ìgbà míì wà tó jẹ́ wípé ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀ kò ní í ṣe pẹ̀lú àwa nìkan, ó ní í ṣe pẹ̀lú ẹlòmíràn náà. Nítorí náà ara ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ó ní ká jẹ́wọ́ fẹ́ni yẹn náà. Ara àjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ni. Kò ń ṣe wípé tá a bá jẹ́wọ́ fẹ́ni yẹn pé Ọlọ́run ò ní dáríjì wá, ṣùgbọ́n fún ẹ̀rí ọkàn rere ó ṣe pàtàkì. Ìdí ẹ̀ nìyẹn tí Bíbélì sọ fún wa wípé ó ní pé ẹ máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín fún ara yín nínú ìwé Jákọ́bù orí 5. Ó ní pé ká jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, nítorí pé ẹ̀ṣẹ̀ yìí tó ń sọ ń bẹ̀ yẹn, ẹ̀ṣẹ̀ tó ní í ṣe pẹ̀lú ẹlòmíràn ni. Ó ṣe ní láàánú wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà Bíbélì Yorùbá ó pe gbogbo ẹ̀ ní ẹ̀ṣẹ̀, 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 ṣùgbọ́n nǹkan tó ń sọ ń bẹ̀ yẹn offence ni ní èdè Gẹ̀ẹ́sì. Offence yẹn ni pé o offend èèyàn. Nítorí náà ó sọ pé kó jẹ́wọ́ fẹ́ nìyẹn. Nítorí náà ara nǹkan tí Bíbélì kọ́ wa ó ní gbogbo àwọn nǹkan yẹn lórí ìyẹn ní pàtàkì ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀, pàtàkì ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú báyìí, pàápàá jùlọ lórí ẹ jẹ́ á ṣe àgbéyẹ̀wò ìwàásù Pétérù lọ́jọ́ Pentikọ́sì, nítorí pé ó sọ nípa ìrònúpìwàdà nínú ìwàásù rẹ̀, ìwàásù Pétérù lọ́jọ́ Pentikọ́sì, ìwàásù Pétérù. Àṣẹ nǹkan mo sọ fún wa wípé màá sọ fún wa nípa gbogbo àwọn ẹsẹ̀ Bíbélì nínú, pàápàá jùlọ nínú ìwé ìsàn àpòsólì, tó yẹ pé àwọn àpòsólì Kristi náà ti gba àwọn ènìyàn níyànjú láti ṣe nǹkan kan nígbà tí wọ́n kọ́kọ́ wàásù ìhìnrere Kristi fún wọn. Kí ni nǹkan tí wọ́n gbà wọ́n níyànjú láti ṣe? Mo sọ pé màá sọ nípa ọgbà ẹsẹ̀ yẹn, ṣùgbọ́n àkókò mi ti lọ lónìí, nítorí náà ẹ má bínú, mi ò ní lè sọ nípa ẹ̀ lénìí. Tó bá inú ẹ̀kọ́ tọ̀la máa sọ nípa ẹ̀. Ṣùgbọ́n kí n tó ká tó parí ẹ̀kọ́ tòní, mo fẹ́ ká ṣe àgbéyẹ̀wò ìwàásù Pétérù lọ́jọ́ Pentikọ́sì. Ẹ já lọ sínú ìwé ìṣe àwọn àpòsólì orí kejì, ìwé ìṣe àwọn àpòsólì orí kejì, ẹsẹ̀ 38. Ìṣe àwọn àpòsólì orí 2 ẹsẹ̀ 38 yẹn ní ẹsẹ̀ 38. Ó ní Pétérù sì wí fún wọn pé ẹ ronúpìwàdà kí a sì baptisi olúkúlùkù yín ní orúkọ Jésù Kristi fún ìdáríjì ẹ̀ṣẹ̀ yín, ẹ̀yin ó sì gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. A ó rí i pé níbẹ̀ yẹn nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó ti wàásù Kristi fún wọn, ó ti sọ nípa ikú àtàjíǹde Kristi àti oríṣiríṣi nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, gẹ́gẹ́ bí ìmúṣẹ ìlérí Ọlọ́run nípasẹ̀ àwọn wòlíì. Ó sọ nípa wòlíì Jóẹ́lì, ó sì sọ lọ́pọ̀lọpọ̀ nípa nǹkan tí Dáfídì, tí Ọlọ́run sọ nípa Dáfídì, àti bó ti jẹ́ pé ikú àtàjíǹde Kristi ó ní ìmúṣẹ àwọn nǹkan yẹn. Nítorí náà ó ti wàásù ìhìnrere, béèyàn ṣe ń wàásù ìhìnrere gangan, nǹkan tí wọ́n ń pè ní ìwàásù ìhìnrere gangan, ó ti wàásù rẹ̀ fún wọn. Kí ni nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé ọkàn wọn wá gbọgbẹ́, wọ́n wá béèrè pé kí ni kí àwa kí ó ṣe. Tá bá wo ẹsẹ̀ 37, ẹsẹ̀ 37, ẹ jẹ́ n kabẹ̀. Ó ní pé nígbà tí wọ́n sì gbọ́, ọkàn wọn gbọgbẹ́, wọ́n sì sọ fún Pétérù àti àwọn àpọ́stélì yòókù pé ará, kí ni kí àwa kí ó ṣe? Nítorí náà wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé ọkàn wa gbọgbẹ́ báyìí nínú nǹkan tó ti sọ yìí, kí ni kí àwa kí ó ṣe? Ó wá sọ nǹkan kan, ó ní wípé Pétérù fún wọn pé ẹ ronúpìwàdà, ẹ ronúpìwàdà. Nítorí náà ó sọ nípa ìrònúpìwàdà, ìrònúpìwàdà gẹ́gẹ́ bí nǹkan tó yẹ kí wọ́n ó ṣe. Tá bá wo gbogbo àwọn ìwàásù tó wà nínú ìwé ìsìn àwọn àpọ́stélì, ẹ̀ẹ̀kan péré Tí a sọ fún wọn kí wọ́n ronúpìwàdà lélẹ̀. Nítorí náà, kí ni nǹkan tí ó túmọ̀ sí nígbà tó sọ pé kí wọ́n ronúpìwàdà? Mi ò mo lè má lè parí ẹ̀ lónìí, ṣùgbọ́n màá tẹ̀síwájú náà ẹ̀ lọ́la. Ṣùgbọ́n ká tó lọ, mo fẹ́ ká mọ̀ yìí pé kò ń ṣègbà àkọ́kọ́ tí wọ́n ń sọ fún wọn láti ronúpìwàdà lélẹ̀, pàápàá jùlọ àwọn Júù, torí pé àwọn Júù náà ń wàásù fún ìgbà yẹn. Ní kí Jésù Kristi kó tó kú, kó tó lọ sórí igi àgbélébùú, àwọn Júù náà máa ń wàásù fún wọn, kì í wàásù fún aláìkọlà. Ó sì nídìí, a lè ṣàlàyé ìdí ẹ̀ lọ́jọ́ mi, torí pé mi ò fẹ́ kí àyàbá wa ó pọ̀ jù. Nítorí náà, àwọn tí wọ́n ń sọ fún pé kí wọ́n ronúpìwàdà kí Jésù Kristi Olúwa wa kó tó kú, kó tó jíǹde, kó tó lọ sórí igi àgbélébùú, àwọn Júù ni wọ́n. Lẹ́yìn ìgbà tí ó jíǹde náà, àwọn tí wọ́n ń bá sọ̀rọ̀ yìí náà, Júù náà ni ọ̀pọ̀lọpọ̀ wọn. Nítorí náà, tá a bá sọ nípa ìwàásù ìhìnrere, ìgbaniníyànjú láti ronúpìwàdà, wọ́n ti ń sọ kí Jésù Kristi Olúwa wa kó tó ṣiṣẹ́ ìgbàlà, kó tó di pé ó ṣiṣẹ́ ìgbàlà ní í ṣe pẹ̀lú ikú àtàjíǹde rẹ̀, kó tó di pé ó ṣiṣẹ́ ìgbàlà yẹn, wọ́n ti ń sọ bẹ́ẹ̀. Nítorí pé tá a bá wo ìwé Matthew orí 3 ẹsẹ̀ 2, Matthew orí 3 ẹsẹ̀ 2, Matthew orí 3 ẹsẹ̀ 2, kí Jésù gan tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ni wọ́n ti ń wàásù ìrònúpìwàdà. Bẹ́ẹ̀ ni wọ́n ti ń wàásù ìrònúpìwàdà. Pàápàá jùlọ Jòhánù onítẹ̀bọmi ó sọ bẹ́ẹ̀. Ìwé Matthew orí 3 ẹsẹ̀ 2, ó ní pé ó sì ń wí pé ẹ ronúpìwàdà nítorí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Kò ń ṣe Jésù ló ń sọ̀rọ̀ yẹn, Jòhánù onítẹ̀bọmi nìyẹn. Kí Jésù tí tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ni Jòhánù onítẹ̀bọmi ti ń sọ̀rọ̀ nípa ìrònúpìwàdà. Nítorí náà ó sọ̀rọ̀ nípa ìrònúpìwàdà. Jésù náà sọ̀rọ̀ nípa ìrònúpìwàdà nígbà tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Tá bá wo ìwé Mátíù orí 4 ẹsẹ̀ 17, ìyẹn ní ẹsẹ̀ 17, ó ní pé láti ìgbà náà ni Jésù bẹ̀rẹ̀ sí í wàásù wípé ẹ ronúpìwàdà nítorí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Nítorí náà a ó rí i pé àwọn wo ló wàásù ìrònúpìwàdà? Ìyẹn ni kí Jésù Kristi tó lọ sórí igi àgbélébùú. Jòhánù onítẹ̀bọmi, Jòhánù onítẹ̀bọmi ó wàásù ìrònúpìwàdà. Jésù Olúwa, Jésù Olúwa, ìyẹn ni Jésù Kristi, òun náà wàásù ìrònúpìwàdà. Kí Jésù Kristi, ìyẹn ni kí Jésù Kristi kó tó lọ sórí igi àgbélébùú, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ náà, àwọn ọmọlẹ́yìn ẹ̀ náà, àwọn náà wàásù ìrònúpìwàdà. Tá bá wo Máàkù orí 6, ẹ já wo Máàkù orí 6, Máàkù orí 6 ẹsẹ̀ 12, ó ní pé wọ́n sì jáde lọ, wọ́n sì wàásù kí àwọn ènìyàn kí ó lè ronúpìwàdà. Nítorí náà àwọn náà wàásù ìrònúpìwàdà. Tá bá tiẹ̀ ẹ já tiẹ̀ wo Matthew gan, ẹ já padà sí Matthew, Matthew orí 10, ẹ já wo ẹsẹ̀ 7, ó ní bí ẹ̀yin ti ń lọ, ẹ máa wàásù wípé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Nítorí náà àwọn ọmọ ẹ̀yìn Jésù, àwọn ọmọ ẹ̀yìn Jésù, àwọn náà wàásù, àwọn wàásù ìrònúpìwàdà. Ṣùgbọ́n ìrònúpìwàdà tí wọ́n ń wàásù yẹn, wọ́n sọ pé káwọn èèyàn ronúpìwàdà nítorí kíni? Nítorí pé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Nítorí náà ìrònúpìwàdà yẹn fún kíni o? Fún ìjọba ọ̀run, ìjọba ọ̀run tó ṣe kíni o? Tó kù sí dẹ̀dẹ̀. Yẹn ni pé ìjọba ọ̀run tó ti fẹ́ẹ̀ dé, tó bá yẹ pé nǹkan kù sí dẹ̀dẹ̀, yẹn ni pé kò ní pẹ́ mọ́, ó ti fẹ́ẹ̀ dé bá wọn, ó kù kékeré báyìí kó dé bá wọn. Ó ní nǹkan tí wọ́n ń sọ wípé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Nítorí náà kí àwọn èèyàn ṣe kíni wọn, kí wọ́n ronú pìwàdà. Ṣé ẹ rí ìrònú pìwàdà eléyìí tí wọ́n ń wàásù yìí kò ń ṣe nǹkan kan náà pẹ̀lú kéèyàn wá láti di àtúnbí tàbí kéèyàn wá láti di onígbàgbọ́ nínú Kristi, kò ń ṣe nǹkan kan náà. Mo fẹ́ fìyàtọ̀ yẹn hàn sí wa. Ìdí ẹ̀ ni pé ṣé rí nǹkan tí wọ́n ń pè ní pé èèyàn di onígbàgbọ́, mo ti máa ń sọ fún wa lọ́pọ̀lọpọ̀ gbà, ó ní wípé ó gbàgbọ́ nínú ikú àtàjíǹde Kristi. Nítorí náà tí ikú àtàjíǹde Kristi ò bá ṣẹlẹ̀, yẹn ni pé tí iṣẹ́ ìgbàlà, iṣẹ́ ìràpadà tí Jésù ṣe nínú ẹ̀jẹ̀ rẹ̀ tí ò bá ṣẹlẹ̀, a jẹ́ wípé àwọn ò lè wàásù tó ní í ṣe pẹ̀lú ẹ̀, nítorí pé nǹkan yẹn ò tí ì ṣẹlẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n ń wàásù nínú àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin kí Jésù Kristi ò tó ṣiṣẹ́ ìgbàlà, nígbà tí wọ́n ń wàásù tí wọ́n sọ pé káwọn èèyàn ronú pìwàdà wípé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀, ìyẹn yàtọ̀ sí nǹkan táwa ń wàásù ní ìsìn tá a bá wàásù fún àwọn aláìgbàgbọ́.
Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé lẹ́yìn ìgbà tí Jésù Kristi tó jíǹde kúrò nínú òkú, a lè rí ibì kankan mọ́ nínú Bíbélì lẹ́yìn ìgbà tó jíǹde kúrò nínú òkú tí wọ́n ti wàásù yìí pé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. A ó sì rí i pé irú ìwàásù tó wọ́pọ̀ gidi gan ni kó tó di pé Jésù lọ sórí igi àgbélébùú. Báwo la ṣe mọ̀? Jòhánù onítẹ̀bọmi ó wàásù rẹ̀, Jésù Olúwa wa ó wàásù rẹ̀, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wọ́n wàásù rẹ̀. Kí wàá lórí tó pé nígbà tí Jésù Kristi wá jíǹde, gbogbo ẹ̀kan ìdè dá páí tá a gbọ́ nǹkan kan mọ́ nípa ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀? Ẹ ronúpìwàdà nítorí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Kí ló dé tá a gbọ́ mọ́? Tó bá inú ẹ̀kọ́ tó ń bọ̀, màá ṣàlàyé ìdí ẹ̀ fún wa. Mo kàn fẹ́ ká ṣàkíyèsí ni wípé nǹkan tí wọ́n ń wàásù yàtọ̀, ó yàtọ̀. Tó bá sì di inú ẹ̀kọ́ tó ń bọ̀, máa fi hàn wá nípa nǹkan tí wọ́n ń wàásù tó sì yẹ káwa náà máa wàásù, nítorí pé abẹ́ májẹ̀mú kan náà tó ti wá sí ìmúṣẹ òun ni àwa wà báyìí. Nítorí náà a ó ṣe ìtọpinpin nǹkan tí wọ́n ń wàásù, nǹkan tí wọ́n ń pè ní nǹkan tí Pétérù tó ń pè ní ìrònúpìwàdà lọ́jọ́ yẹn, nítorí pé nǹkan tó ń pè ní ìrònúpìwàdà lọ́jọ́ yẹn kò ń ṣe nǹkan kan náà tí a rí tí ó ṣẹlẹ̀ kí Jésù Olúwa wa tó dé. Nítorí pé ìyẹn ó ní í ṣe pẹ̀lú kí ni o, kí wọ́n ronúpìwàdà pé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ìyẹn ò sì ń ṣe irú nǹkan tí Jésù Kristi tó sọ pé a ó máa wàásù nínú májẹ̀mú tuntun. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé àárẹ̀ àpẹẹrẹ kankan. Jésù sọ nípa ìrònúpìwàdà eléyìí tí Pétérù wàásù. Kẹ́ntì ẹ̀ tó parí, ẹ jẹ́ kí n wo, ẹ jẹ́ á wo ibi tí Jésù Kristi tó ti sọ nípa ẹ̀. Ẹ jẹ́ á wo ìwé Lúùkù, ìwé Lúùkù orí 24, orí 24, ìwé Lúùkù orí 24. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 47 yẹn ní ẹsẹ̀ 47. Ó ní pé àti kí á wàásù ìrònúpìwàdà àti ìdáríjì ẹ̀ṣẹ̀ ní orúkọ rẹ̀ ní orílẹ̀-èdè gbogbo, bẹ̀rẹ̀ láti Jerusalem lọ. Ó ní pé àti kí ni o, kí á wàásù. Ìgbà tí Jésù Kristi tó rán wọn jáde ní nǹkan tó sọ yẹn. Ó ní pé kí wọ́n wàásù kí ni, kí wọ́n wàásù ìrònúpìwàdà àti ìdáríjì ẹ̀ṣẹ̀. Ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà mo sọ fún wa wípé tá a bá ti ríru gbólóhùn báyìí, ní ọ̀pọ̀ ìgbà nǹkan tó túmọ̀ sí òun ni wípé ìrònúpìwàdà èyí tí í ṣe ìdáríjì ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n mi ò ní ṣàlàyé púpọ̀ nípa yẹn lónìí, nítorí pé mo fẹ́ kí a tẹjúmọ́ nǹkan tá à ń sọ lọ́wọ́. Ó ní pé àti kí á wàásù ìrònúpìwàdà àti ìdáríjì ẹ̀ṣẹ̀ ní orúkọ rẹ̀ ní orílẹ̀-èdè gbogbo, bẹ̀rẹ̀ láti Jerusalem. Ẹ̀yin sì ni ẹlẹ́rìí nǹkan wọ̀nyí. Nítorí náà ó fi wọ́n ṣe ẹlẹ́rìí kí ni o, ìrònúpìwàdà. Ó ní pé kí á wàásù ìrònúpìwàdà, kí á wàásù ìdáríjì ẹ̀ṣẹ̀, ẹ̀yin sì ni ẹlẹ́rìí nǹkan wọ̀nyí. Ìyẹn ni pé ẹ wà ń bẹ̀, ó ṣojú yín nígbà tí nǹkan yìí wá sí ìmúṣẹ. Nítorí náà nǹkan kan tó ti wá sí ìmúṣẹ ló sọ pé kí wọ́n wá wàásù. Ìyẹn ni pé torí ìṣẹ̀lẹ̀ lèèyàn lè jẹ́rìí sí. Tí nǹkan ò bá ṣẹlẹ̀, èèyàn ò lè jẹ́rìí, á jẹ́ pé ẹlẹ́rìí èké léèyàn. Ṣùgbọ́n ó pè wọ́n ní ẹlẹ́rìí nítorí pé nǹkan kan ti ṣẹlẹ̀. Nítorí náà ó ń sọ nípa iṣẹ́ ìgbàlà. Ìrònúpìwàdà tó sọ pé kí wọ́n máa wàásù yẹn, ó ní í ṣe pẹ̀lú iṣẹ́ ìgbàlà tó ti ṣe. Tó bá dínú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù ní Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.